Káàbọ̀ sí orí ètò wa Yorùbá Bíríkìtò fún ti ọ̀sẹ̀ yìí. A fẹ́ àti ń kọ́ nípa oríṣiríṣi nǹkan ní èdè Yorùbá, ṣùgbọ́n a fẹ́ padà sí ìpìlẹ̀ níbi tí a ti kọ́ bí àwọn ọmọ yìí ó ṣe lè kọ́ èdè Yorùbá tí wọ́n ń sọ. Wọ́n ò lè sọ láti jẹ́ kí wọ́n gbọ́ Yorùbá yé dáadáa àti láti jẹ́ kí wọ́n kọ sílẹ̀. Láà lọ síbi álífábẹ́ẹ̀tì èdè Yorùbá, bá a ṣe ní álífábẹ́ẹ̀tì èdè Gẹ̀ẹ́sì náà nínú èdè Gẹ̀ẹ́sì. Nínú èdè Yorùbá, Yorùbá pín álífábẹ́ẹ̀tì sí méjì gẹ́gẹ́ bó ṣe wà ní èdè Gẹ̀ẹ́sì. Ǹjẹ́ ẹ lè bá mi sọ ìpín àkọ́kọ́ álífábẹ́ẹ̀tì nínú èdè Yorùbá?
Ohùn Tàbí ìró.
O. Ohùn tàbí ìró, òun ni àwọn onígẹ̀ẹ́sì ń pè ní kíni o?
Vowels.
Vowels. Ǹjẹ́ ẹ lè bá mi dárúkọ mélòó ni àwọn ohùn yìí tí Yorùbá pín yín sí?
Méje.
Méje ni ohùn tí a mọ̀ sí vowel sound nínú èdè Yorùbá. Ǹjẹ́ ẹ lè bá mi dárúkọ wọn?
A, E, Ẹ, I, O, Ọ, U.
A, E, Ẹ, I, O, Ọ, U. Àwọn álífábẹ́ẹ̀tì yìí, álífábẹ́ẹ̀tì Yorùbá tí a pè ní ohùn, Yorùbá máa ń fi wọ́n bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Àyàfi ohùn tó jẹ́ U. A ṣùgbọ́n a ní nínú àwọn ẹ̀yà èdè Yorùbá kan tí àwọn máa ń lo U láti fi dípò I nínú lílo èdè Yorùbá. Gẹ́gẹ́ bí àwọn ẹ̀yà Ìjẹ̀ṣà. Ìjẹ̀ṣà. A ṣe àpèjúwe rẹ̀ nínú ọ̀rọ̀ níbi tá a bá ti ń bọ̀rọ̀ lọ. Lónìí, a fẹ́ lo díẹ̀ nínú àwọn vowels yìí tá a pè ní ohùn. A fẹ́ lò wọ́n ní ọ̀rọ̀. Arábìnrin Rùmẹ́sọ̀, ǹjẹ́ ẹ lè bá mi lo méjì nínú àwọn ohùn Yorùbá?
Aṣọ.
Aṣọ, ìyẹn tó jẹ́ fún A.
Ewé.
Ewé, èyí tó jẹ́ fún E. Arákùnrin Abdulsalam, ǹjẹ́ ẹ bá lè bá wa lo méjì náà nínú ọ̀rọ̀ nínú àwọn vowels yìí?
Ẹdẹ.
Ẹ fún ẹdẹ, ọ̀ràn ti ilé ẹdẹ. Èkejì ńkọ́?
Iṣu tàbí uṣu.
Iṣu tàbí uṣu, èyí la fi ń sọ èdè Ìjẹ̀ṣà. Tá a sọ pé ìlú Ìjẹ̀ṣà máa fi u, wọ́n fi máa ń dípò i. Iṣu ní ìmọ̀ ìjìnlẹ̀ èdè Yorùbá gangan, ṣùgbọ́n nínú èdè Ìjẹ̀ṣà wọ́n máa ń lo uṣu, ulé. So wọ́n máa fi u dípò i. Bí láàfin àdàgbé ètò ọ̀rọ̀ sí lọ́sẹ̀ yìí, tó bá di lọ́sẹ̀ tí ń bọ̀, a tún máa kọ́ nípa àwọn gbólóhùn tó kù, àwọn ohùn vowels tó kù, ká tó wá lọ sí orí ọ̀rọ̀ àfọwọ́kọ tí a pè ní consonants.